Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mọ̀ lájà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mórí gbà ogun ti gbá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore.
Aláìmoore mo jẹ́ o.
Jésù tí báyìí ọmọ yà láìmoore.
Bàgbé bá ọpẹ́ wá.
Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Àánú mo rí gbà ogun tí bá wọn kàn mí.
Mo dá májẹ̀mú kan níwájú bàbá mo gbúdọ̀ músẹ́. Wípé tí mo bá sùn, tí mo jí sáyé máa mọ́ pẹ́ wá. Ọpẹ́ mi lọ́jọ́jọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ àti lóṣooṣù. Onídìíkù ó yóò máa pọ̀ sí ni nígbà gbogbo. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Mo dúpẹ́.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore. Jésù tí báyìí ọmọ yà láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà.
Mo ti là á já ìlàjì ọdún
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun
Ogun ti gbọ́ pọ̀ lọ́kàn mi o. Mo mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ gan ewu. Àrá ti sán ìjì ti jà ọ̀pọ̀ sì ti bá lọ. Mo fojú rí o, mo sì tún fetí mi gbọ́. Bí kú ṣe ń wọ́ dẹ̀dẹ̀ tó ń wọ yàrá tó ń pani kiri. Nínú pákápáká táwọn ti gbé ń yọrí. Láàrin ọ̀pọ̀ ẹ̀gún ọ̀gọ́mọ mi ń bẹ láàyè. Àánú mo rí gbà ogun ti gbá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore. Jésù tí báyìí ọmọ yà láìmoore.
Èmi mà rè o.
Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó mọ̀ lájà.
Ó ti làjì àkọ́kọ́ tí a ń
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun tí bá wọn kàn mí.
Àwọn kan ń bẹ lọ́gbà wèrè.
Èmi bẹ́ lọ́dẹ mi. Èmi bẹ́ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ níbùsùn àìsàn.
Èmi bẹ́ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ nínú ìdè.
Èmi bẹ́ lọ́dẹ mi.
Isolation làwọn kan wà.
Èmi bẹ́ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Èmi bẹ́ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní mọ́ṣúárì.
Èmi bẹ́ lọ́dẹ mi.
Á nínú ewu ẹ̀rù nínú ewu nínú ẹ̀rù nínú àánú mo rí gbà. Ogun ti bá wọn kan mi.
Bàbá tí báyìí ọmọ yà láìmoore.
Mo yà láìmoore ni.
Jésù tí báyìí ọmọ yà
Arúgbó ọjọ́ mo dúpẹ́.
Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ó
Mo ti là á já lálàáfíà.
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun tí bá wọn kàn mí.
Ogun má ti bá wọn kan mí.
Ogun tí bá wọn kàn mí.
Ìyáyé ló bá wọn kan lọ.
Ogun tí bá wọn kàn mí.
January ti já wọn kan dànù.
Ogun tí bá wọn kàn mí.
Àwa ló January àparí ẹ̀.
Ogun tí bá wọn kàn mí.
February ló fẹ́ àwọn kan lọ.
Ogun tí bá wọn kàn mí.
Nínú February à ń bẹ láyé.
Ogun tí bá wọn kàn mí.
Máàcì ló máàcì àwọn kan o.
Ogun tí bá wọn kàn mí.
Àwa ń bẹ láyé nínú Máàcì.
Ogun tí bá wọn kàn mí.
April, May ó sojú ẹ̀mí mi.
Ogun tí bá wọn kàn mí.
Júùnù látún rẹ́yìn rẹ̀ o.
Ogun tí bá wọn kàn mí.
Bàbá nínú ewu nínú ẹ̀rù nínú ẹ̀rù nínú ìyè. Àánú mo rí gbà ogun ti bá wọn kan mi. Ẹ bá mi dúpẹ́.
Bàbá tí báyìí
Ẹ bá mi yìn bàbá mi ẹ̀yin tó múre.
Jésù tí báyìí
Ẹ̀yin tí a dá sí ní tèmi ní kò lẹ́wà ẹ gbé bá ọpẹ́ wá.
Ọdún yìí ó mọ̀ lájà.
Yeah.
Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ogun tí bá wọn kàn mí.
Bóyèwá Studios. Produce your audio and video there and you will be glad you did.